Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àdìbìtẹ̀ tí mo wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Bàbá Nasiri tó ti jáde o pẹ̀lú àwọn ìran ìjìnlẹ̀ tó lágbára nípa àwọn àti bàbá Oyèdépò. Wọ́n ní nígbà kan rí, àwọn kórìíra iṣẹ́ ìránṣẹ́ bàbá Oyèdépò nítorí pé wọ́n ní professor nìkan ló lè ṣe pásítọ̀ ní church wọn, ẹni tí ò bá lọ sí school kò lè ṣe pásítọ̀. Wọ́n nídìí eléyìí làwọn fi wò pé, ah ah, ṣé iṣẹ́ ìránṣẹ́ tó ti involve university àti certificate graduate ni? But nígbà táwọn sùn, àwọn ṣáà lálàá. At the end of the day, ó dàpọ̀ lọ́wọ́ ní káwọn ṣáà má kórìíra. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká listen sí àwọn ìran yìí láàrin àwọn àti bàbá Oyèdépò. Ẹ jẹ́ listen sí Prophet Nasri Israel.
Ẹ àti ọmọ Ọlọ́run, ẹ gbọ́ iṣẹ́ ìránṣẹ́ ti ọjọ́ ìkíní fún ti oṣù kẹjọ yìí àti ìkan nínú ìrírí mi. Àdúrà méje yẹn màá pè nígbà tí mo bá sọ nípa ìrírí mi yìí. Ìrírí mi yìí wà láàárín èmi àti bàbá Oyèdépò. Bàbá Oyèdépò jẹ́ ẹnìkan tí mo kórìíra iṣẹ́ ìránṣẹ́ àti àwọn fúnra wọn ní ìgbà kan sẹ́yìn nìyẹn o. Kí nìdí tí mo dẹ̀ fi kórìíra iṣẹ́ ìránṣẹ́ wọn àti àwọn ní ìgbà kan? Ìmúra tí wọ́n ń múra nínú ṣọ́ọ̀ṣì wọn àtàwọn obìnrin àti bí wọ́n ṣe ń múra, ìyẹn ni ohun àkọ́kọ́ tó jẹ́ kí n kórìíra iṣẹ́ ìránṣẹ́ wọn. Èkejì tí mo fi kórìíra wọn ní ìgbà yẹn lọ́hùn, ó ní ìgbà yẹn lọ́hùn, wọ́n sọ wípé ẹnikẹ́ni tí ò bá ti ní degree, kó ní master, kò lè ṣiṣẹ́ Olúwa ní ṣọ́ọ̀ṣì àwọn. Àwọn kan méjì tí mo fi kórìíra wọn ní nígbà náà nìyẹn, pé báwo ni iṣẹ́ Olúwa ṣe kan degree or not degree? So ìkan yẹn ló jẹ́ kí n develop ẹ̀mí ìkórìíra sí wọn. Ní kúkúrú, ní ọdún kan, mo wá ń kọ ìwé Àṣírí Ọ̀gànjọ́ Òru. Ìwé Àṣírí Ọ̀gànjọ́ Òru yẹn, mo kọ fún ọdún 3. Ní ìgbà tí ìwé yẹn fẹ́ jáde, ọ̀sẹ̀ tí ìwé yẹn fẹ́ jáde, tí mo fẹ́ gbé ìwé yẹn jáde, mo wá wà ní ojú àlá. Bí mo ṣe wà ní ojú àlá yẹn, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá mi pín message yìí kí àwọn kan lè kẹ́kọ̀ọ́ níbẹ̀. Bí mo ṣe wà lójú àlá, mo wá rí i pé àwọn tó wọ aṣọ àjẹ́, aṣọ òkùnkùn, aṣọ ayé òkùnkùn dídún, wọ́n wá gbé mi ní ojú àlá yẹn. Wọ́n wá sọ ọ̀tá mi sínú kànga ńlá tó jìn, ọ̀gbun ńlá yẹn, mi ò lè jáde. So bí mo ṣe wọ́n àtèmi àtìwé yẹn lọ́wọ́ mi, bí wọ́n ṣe sọ wá sínú kànga yẹn tán, bí wọ́n ṣe sọ mí sínú kànga yẹn tí wọ́n fẹ́ máa dí iyẹ̀pẹ̀ pamọ́ mi ní orí, mo wá ń pariwo. Wọ́n wá ní mi ò ní lè jáde ńbẹ̀ yẹn, wípé ṣùgbọ́n kí n tọwọ́ kí n sọ pé mi ò ní gbé ìwé yẹn jáde. Bí mo ṣe wá ń sọ pé mi ò ní gbé ìwé jáde o, mo ṣe fẹ́, wọ́n wá mú ìwé wá pé kí n sign pé mi ò ní gbé ìwé Àṣírí Ọ̀gànjọ́ Òru yẹn jáde. Inú òkùnkùn nínú ọ̀gbun ilẹ̀ lọ́hùn, bí mo ṣe fẹ́ tọwọ́ síwèé láti sign pé mi ò ní gbéwèé jáde, pé mi ò dẹ̀ ní jáde nínú ọ̀gbun yẹn, pé mo fọwọ́ ṣe kékan díyẹ̀pẹ̀ pamọ́ mi, bí mo ṣe rí ìmọ́lẹ̀ ńlá mọ́ láti òkè wá nìyẹn, wọnú kànga yẹn, wọnú ọ̀gbun kànga yẹn wá. Bó ṣe wọnú ọ̀gbun kànga yẹn, bí mo ṣe gbọ́ ohùn ẹnìkan ni pẹ̀lú ìmọ́lẹ̀ yẹn, tí mo ṣe gbọ́ ohùn yẹn pé, "Ọmọ, we are win, you will win, don't sign that book." Mo ṣe gbọ́ òyìnbó yẹn nìyẹn pé, "Ọmọ o, àwa ti jà, àwa dẹ̀ borí, ìwọ náà á jà, wàá borí. Ọ̀yá, dìde, gbé, má sign ìwé yẹn."
Bí ó ṣe gbé àkàbà, àwọn mẹ́ta, òyìnbó kan lápá ibi, òyìnbó kan lápá ìkejì, àti àwòrán bàbá Oyèdépò. Bí wọ́n ṣe gbé kànga, wọ́n ṣe gbé àkàbà ladder wá nìyẹn. Ladder yẹn ni wọ́n sọ̀ sínú kànga ńlá lódò yẹn ni mo fi gòkè pẹ̀lú ìwé yẹn. Bí mo ṣe gòkè, àwòrán bàbá Oyèdépò mo wá rí tó dúró sáàárín wọn pé àwa ti jà, we fought, we win, and you will fought, you will win. Ìmílẹ̀lẹ̀ yẹn, bí òyìnbó kan ti sọ̀rọ̀ sí mi nìyẹn ní èdè abínibí pé látòní lọ, ẹ̀ṣẹ̀ tó lágbára jùlọ ní ìkórìíra o, pé Nasiru, either one way or and others, ẹ̀ṣẹ̀ tó tóbi jùlọ tí gbogbo ọmọ Ọlọ́run dá láyé, tí gbogbo ọmọ Ọlọ́run dá láyé ní ìkórìíra. Má bá wọn kóra ẹnikẹ́ni nítorí ìdí kan àbí èkejì, pé ẹ̀kọ́ tí wọ́n fẹ́ mú jáde níbẹ̀ yẹn fún mi nìyẹn. Bí ó ṣe sọ́tán báyìí, bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe disappear. Kí wọ́n tó disappear lọ sọ fún mi pé ká ní pé wọn ò wá mú mi, pé látojú oorun yẹn ni màá gbà ti kú o. Bí wọ́n ṣe sọ́tán báyìí, wọ́n ṣe disappear nìyẹn tí mo kà jí sójú ayé. Ara mi gbọ̀n. That was the greatest day tí mo lálàá tó bà mí lẹ́rù jù láyé. So bí mo ṣe jí sójú ayé nìyẹn. Bí mo ṣe jí sójú ayé, mo ṣe lá, bí mo ṣe ọ̀sọ̀ yẹn ni mo gbé ìwé yẹn jáde sá. Kí ni mo fẹ́ fàyọ? Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, nítorí ìdí kan bí èkejì, ẹ má jà kó ìrẹ nìkan ni. Ẹ jẹ́ ká fa olúkúlùkù wa lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ wá gbọ́ àdúrà méje.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.